Wa ta ti ń sọ nípa ìṣẹ̀dálẹ̀ àti ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa náà ni. Lénìí, mo fẹ́ kó bá mi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ àròjinlẹ̀ tòní. Yíyóge Àdùnní Adé yín náà ni o. Wọ́n ní gbogbo ènìyàn kò lè fẹ́ràn rẹ o. Kò máa rántí wípé ẹni bá fẹ́ táyé lọ́rùn, Olúwa rẹ̀ ṣe tán àti fàyè yìí sílẹ̀ ni. Bí ènìyàn bá gúnyán kó bọ́ gbogbo ìlú, yóò lọ tà á. Àwọn kan ò ní fẹ́ràn rẹ̀. Wọ́n ní à ń rìn nílẹ̀, inú ń bẹ́lẹ́ṣin. À ń wọ àkísà, inú tún ń bá láṣọ. Ilé ayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ aráyé ó burú. Ogun bẹ nílé, ogun bẹ lóde, ogun bẹ níbi gbogbo. Kò síbi tógun ò sí, kò sí bó ṣe lè mọ̀ wá wò. Wọ́n ní àwọn bàbá wa ní inú níbí ni kò kọta ìmọ̀ wá wù o. O lè máa ṣe dáadáa, kó máa ṣoore fún wọn. Wọ́n bínú rẹ̀ gbà yí pé ilé ayé nìyẹn. Ojú rẹ ò ní ríbi nínú ayé o. Ojú tèmi náà ò ní ríbi láṣẹ ti Èdùmàrè. Tó bá ń ṣoore, ṣoore níwọ̀n. Nítorí ẹni tó ń ṣe lóore lénìí, ó lè padà dọ̀tá ẹ lọ́la. Fi ọgbọ́n ṣe èyí tí Elédùmarè bá rán ẹ lọ́wọ́ láti ṣe. Má ṣoore àṣejù, kó má bàa tẹ́, kó má bàa fi ẹ́ ṣẹlẹ́yà nígbẹ̀yìn pẹ̀lú gbogbo oore tó ń ṣe. Ayé burú, ayé níkà. Yéyége yín náà ni. Follow me for more tips.